Appreciation. Mo dúpẹ́ onímọ̀ ọ̀pá ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́.
Ó wálẹ̀. Bàbá ní àwọn ò jókòó.
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin mọ̀mọ́ mi tẹ́ wà ń bí o. Ọlọ́run ní jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Mo kí Honourable Ìgè àti ẹ̀yin oníròyìn wa. Ọlọ́run ní jẹ́ kẹ́ parẹ́. Gbogbo ọmọ Yorùbá tó wà ń bí àti ẹni tí mo jù lọ àtẹni tó jù mí, Ọlọ́run ní jẹ́ kí gbogbo yín ó parẹ́ láéláé. Gbogbo ògo tí ògo tá à ń ṣe ń bí lè ní ògo Yorùbá, Ọlọ́run ní jẹ́ kí ògo gbogbo wa ó sọnù. Inú mi dùn pé mo wà ń bí lẹ́nìí. Gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ ti Yorùbá, inú mi máa ń dùn kí n wà ń bẹ̀. Ọlọ́run ní jẹ́ kí ilẹ̀ Yorùbá náà bàjẹ́. Bóyá torí pé mo kọlà ní àṣà Yorùbá yẹn ti máa ń wù mí. Àti mi tó fọ́n kíní lẹ́ẹ̀kan, ẹ̀ rí pé tó yìnbó ni ká ní pé bíi ti igbá tí àwọn bàbá máa ń fọn yẹn, kò bá gbádùn mi jù. Gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ tí ò bá àṣà Yorùbá lálá ń ṣe ń bí, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe ń bí ó yẹ kó jẹ Yorùbá. Ó yẹ ká play orin English gan bí ọmọ play àyìn kúrà, bàbá wa rúnrẹ́ sọ̀lá, Òbí Sunny Adé, wọ́n tẹ́ ká mọ́ gbọ́n bí lè ní ẹ wá ń play àwọn rubbish kódà. Gbogbo nǹkan tó wà ń bí lẹ́nu ẹ kó jẹ mọ́ ti Yorùbá ni. Gbogbo tẹ́ bá fẹ́ play, ẹ jẹ́ kó jẹ mọ́ ti Yorùbá. Nání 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 nání, ọ̀hún tá a bá ní ẹ̀wọ̀n làwọn ọmọ àṣekìtà nání èkó ẹgbẹ́ nígbà tí àǹtí mi yẹn kì mí ẹ̀ka orí mi wú torí pé ọmọ àlè ni wọ́n máa gbọ́ oríkì ilé bàbá ẹ̀ tí ara rẹ̀ ò ní yá gágá. Ohun tó jẹ́ kí n wà ń bílẹ̀ ní bọ́dà mi yìí àtijọ́ wà tipẹ́, ó wá sọ fún mi pé àṣà táwọn kẹta táwọn fẹ́ ṣe lé ní o, ògo Yorùbá ni. Bíbélì dẹ̀ ní tí bá gbọ́ pé ẹ jẹ́ kí á lọ sí ilé Olúwa, ó nínú mi máa ń dùn. Tí bá ti wá gbọ́ pé nǹkan Yorùbá, ara mi máa ń yá. Ẹ rí i pé gbogbo ibi tí Yorùbá délé ní, inú mi dùn pé àwọn ọ̀nàrẹ́bù Ìgè wà ń bí, ara mi yá. Bọ̀ àwọn bí mò ń tí kan wà ń bí lénìí, wọn ò sí ń bí. Ọ̀rọ̀ yẹn ò ní pọ̀ jù. Màá kàn má láyé wá. Mo rò pé àwọn bí àwọn ọba wa máa wà ń bí ni àtàwọn bàbá wa kọ̀ọ̀kan. Bọ̀ mọ̀ mọ̀ fún òní fẹ́ wá tó rọ́mọ̀ pé mò ń bọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé bíbọ̀ mi yẹn, ó máa fẹ́ fa ọ̀rọ̀ fún àwọn ọ̀rọ̀ tí etí kún gbọ́ tó fi di, ó sì ṣe kán gbọ́. Torí pé èmi sábà bẹ̀rù ẹnìkankan àfọ́tọ́ Ọlọ́run tó ní mi, torí pé jọ́ ti ń kú Ọlọ́run lọ́mọ. Bíbélì dẹ̀ ní téèyàn máa ń béèrè ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ àwọn tó jù lọ, téèyàn bá kú síbẹ̀, ó ní ọ̀run rere lèèyàn ń lọ. Ìmọ̀ pé wà nù Kùránì náà bẹ́ẹ̀. Èèyàn lè mọ béèrè fún ẹ̀tọ́ ẹ̀ lórí pé ilẹ̀ bàbá mi rè, kéèyàn kú síbẹ̀, ẹ̀rù yẹn ò ń bè mí. Torí gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn, Ọlọ́run fún mi náà. So mo ti bímọ, àwọn ọmọ mi sì ti dàgbà. Báwọn mi ti ẹ̀ kéré, bọ̀ àwọn tó dàgbà tó lọ sọ pé bí dáàdì mi ṣe rí rè, wọ́n dẹ̀ mọ̀ fi fọ́tò hàn wọ́n pé bàbá mi kọlà mẹ́rin, ó kù mẹ́ta. Nígbà tó jọba kójọ́ tí dẹ̀ kọ́ Ọlọ́run lọ́mọ, kì í ṣe pé nìkan kàn pé mo pàgọ́ ọ̀rọ̀ ẹ̀yìn ni. Ibi tí mo wá ń lọ gangan ni pé ẹ rí i pé bílẹ̀nì ògo Yorùbá la pè é, ó yẹ kí gbogbo ibi kọ́ mọ́ gbẹ̀sẹ̀ kó dípa ká mọ̀ pé ibo lèmi fẹ́ jókòó. Torí pé kòrónà ò sí nílẹ̀ Yorùbá, àkànṣe àwọn olórí wa kẹ̀yọ́ olórí burúkú wọn kàn tàn wá jẹ ni. Wọ́n fi wá gbowó. Kò sí ti jẹ́ kòrónà ní kòrónà ò sí nílẹ̀ wa ní. Ṣùgbọ́n àwọn gómìnà wa àtàwọn president àtàwọn sẹ́nítọ̀ yẹn, olórí burúkú ni wọ́n. Torí pé wọ́n ń tàn wá jẹ ni, wọ́n fi wá ṣe business, wọ́n fi wá ṣòwò. So wọ́n wá jẹ́ kí wọ́n mọ parọ́ fáwọn ìlú òkèèrè táwọn ní òtútù burúkú lọ́hùn-ún. Gbogbo nǹkan tọ́lọ́hún fún yẹn lọ́lọ́hún fún wa nílẹ̀ Yorùbá. Òtútù wa kò ní mú jù, òòrùn wa kò ní kọjá yìí. So gbogbo orú bá kẹ́ wọn bá ní bọ̀ òtútù yìí pọ̀ lọ́hùn yẹn, akọba nígbà tí ń pa wá ń bí, à ń pè ní akọba typhoid. Wọ́n wá mọ́gbọ̀n ẹ̀ fún wa ní ká máa lo oríṣiríṣi àwọn oògùn wọ́n ṣe fún wa. Ọlọ́run dẹ̀ bá wa lé lọ. Ṣùgbọ́n ibà yìí tẹ́ bá sọ fún inú mi ló bá àwọn ọmọ mi rí lúwà ń bí, tẹ́ bá sọ lóye ìbò pé mo ní malaria, wọ́n gbé ọ lọ sóko wájú ni, torí pé wọ́n ń pa wọ́n ni. Ó ṣeé ṣe kí malaria wọn pa wọ́n bẹ̀ yẹn. Ṣùgbọ́n bàtà àwọn president wa wọ́n ẹ̀kọ́ lórí burúkú ni wọ́n, àtàwọn senator wa àtàwọn gómìnà táyé wọ́n ti bàjẹ́. Ẹ rí i pé wọ́n ti kó rice sínú ilé, ẹ bá ti kó rice sínú ilé wọn, wọn kò fún àwọn family wọn. Ìjọba tí à ń sí Nàìjíríà bí ìjọba family ni. Ẹni tó bá jẹ gómìnà, owó tó ti kọ́kọ́ ná àti àwọn family ẹ̀ ni wọ́n jọ mọ̀ ṣe ìjọba yẹn láàrin ara wọn.
Wọn tó bá ti sí ní kákọ́ọ̀sì wọn ò lè gbádùn ìjọba.
Koiki Media bringing the world closer to your doorstep. Chief Sunday Igboho
Ọ̀nàrẹ́bù mi wà ń bí. Ṣùgbọ́n bí táwa ń lọ sí ni pé àwọn ò tiẹ̀ bá wọn sí pẹ̀lú Nàìjíríà wèrè wọn yẹn mọ́. Agbára Ọlọ́run. Èmi Sunday ọmọ adé ọmọ Ìgbòho ló kọ́ tèmi. Oòduà Nation lèmi fẹ́. Èmi ò fẹ́ àwọn kan ní àwọn fẹ́ restructuring.
Ẹ̀yin tẹ́ bá ń wọ, ẹ máa share.
Àwọn ní ọmọ restructuring wèrè tí wọn.
Call it reporting live. Ẹ máa share.
Àwọn kan ní àwọn fẹ́ revolution. Èmi fẹ́ Oòduà Republic. Wọ́n lè mọ̀ yín pé ohun tí mo fẹ́ yẹ ó di ṣíṣe. Torí pé ọdún tá a wà yìí, ọdún Yorùbá ni. Ọdún òmìnira dẹni. A gba òmìnira Yorùbá ní àìpẹ́ yìí. Gbogbo agbára tí ń bẹ ní agbára wa ní wọ́n Nàìjíríà, ṣùgbọ́n gbogbo agbára tá à ń lò Nàìjíríà, Fúlàní àti Haúsá ló ń lò ó.
Ẹ̀yin tẹ́ bá ń wọ, ẹ máa share. Call it reporting live.
President wa Fúlàní, senate president wa àti ẹ̀yìn wọ́n pé IG wa Haúsá Fúlàní, General Furata ìbílẹ̀ bá wọn Haúsá Fúlàní, controller custom Haúsá Fúlàní, controller immigration Haúsá Fúlàní, gbogbo agbára tí ń bẹ lù yìí Haúsá Fúlàní. Wọ́n láwọn fún wa ní vice president extra tire, dummy tire tí ò jẹ́ nǹkan kan, ìyẹn ọ̀dẹ̀ jẹ́ nǹkan kan. Tó bá pàṣẹ, Buhari lè yí. Èmi dẹ̀ rí, èmi sábà bẹ̀rù àti sọ̀rọ̀ torí pé tẹ́ bá wa mú mi sókà mọ̀ ń gbé ẹ̀ẹ́dẹ̀ gbé nẹ́ẹ̀tì wá tàbí kẹ́ gbé bíbá ẹ̀rọ ẹ̀ẹ́dẹ̀ mọ́ wá lóru.
Koiki Media bringing the world closer to your doorstep.
Tẹ́ bá wá lóru, tẹ́ bá bí 1,000 báyìí 100 bá padà ẹ lọ fẹ́ ni.
Koiki Media reporting live.
Èmi sẹ́ńtẹ́ mọ̀ fọlọ́pàá dẹ́rùbà mọ́ bínú ọ̀rẹ́rùbù mi ó fi àfọlọ́pàá gbé nígbà tá a láṣẹ October 1st àṣìmẹ́tì àwọn kan sá torí pé wọ́n ní wọ́n ti kó sọ́jà tí gbogbo yọ́sàn ilé mi àtọlọ́pàá.
Ẹ̀yin tẹ́ bá ń wọ, ẹ máa share.
Bọ̀ àwọn ọlọ́pàá ní ò kọjá ibi tó ẹkún ó dúró, wọn ò lè súnmọ́ gé torí pé mi mo kọ́lé yẹn, èmi lọ́lọ́run fún ètò ọlọ́pàá ló kọ. Ọlọ́pàá ò sì ní agbára kankan ju pé agbára táwọn òkè bá sọ fún lọ. Ìdí eléyìí, gbogbo ẹ̀ ọmọ Yorùbá tíṣẹ́ bá yé, ẹ lọ sí oògùn àájagun ni. Ẹ bọ́ lọ sí kí ni mo pè é, ẹ lọ sí oògùn, ẹ dẹ̀ lọ ra ìbọn, a máa jà ní. Àwọn ọ̀gá náà fẹ́ gbé tutù kí a lè lọ lálàáfíà, kò sí ní lálàáfíà, èyí ò lè gbòmìnira lálàáfíà. Nígbà tí Ọlọ́run fẹ́ sọ fún Fáráò pé kó fi àwọn ọmọ Ísírẹ́lì lẹ̀, ó wá rán Mósè lọ sọ fún wọn. Mósè ní Olúwa mi ní kí n sọ fún yín pé ẹ jẹ́ kí òun máa lọ, kí àwọn èèyàn wọn máa lọ.
Koiki Media bringing the world closer to your doorsteps.
Fáráò ní àwọn èèyàn rẹ̀ wọ́n ní lọ. Ọlọ́run tún sí àyà Fáráò lé. Mósè tún lọ bá pé àní bàbá mi ní kò fa àwọn èèyàn òun lẹ̀, wọn ò lọ lágídí, bọ́rọ̀ lọ́la sọ yìí, wọn ò lọ ní sùúrù, wọn lọ lágídí ni. Ọlọ́run wá pa gbogbo àwọn Fáráò rẹ̀ sínú òkun pupa bí Ọlọ́run ṣe pa gbogbo ọ̀tá Yorùbá rẹ̀ sínú òkun pupa wọn. Àti ẹni tínú rẹ̀ bá dùn sí ohun tí mo sọ, àti ẹni tínú rẹ̀ ò bá dùn sí, ẹni tínú rẹ̀ bá dùn sí yóò délẹ̀ lérí. Gbogbo Yorùbá tínú rẹ̀ ò bá dùn sí ọ̀pá rẹ̀ sínú òkun pupa. Èmi mo sọ bẹ́ẹ̀. Torí pé gbogbo àwọn ọmọ Yorùbá tíṣẹ́ bá yé, ẹ lọ sí ògùn, ẹ lọ múra dáadáa, a máa pín láìpẹ́ yìí. Níjọ́ tá a dẹ̀ fa rally eléyìí tá a fẹ́ ṣe àti fẹ́ni kankan dé orí fóònù láti send message sóńkàlùkù pé ẹ pàdé wa níjọba yìí, a fẹ́ bọ́ gbòòrò. Tá a bá dẹ̀ bọ́ gbòòrò, ó dijọ́ tá a bá gbòmìnira ká tó túká. Ẹ̀yọ́ onírèbù wa, ẹ lọ múra dáadáa. Gbogbo àwọn ọba wa àti kọ lẹ́tà sí wọn, ṣùgbọ́n wọn ò dáhùn, ẹ̀rù ń bà wọ́n torí owó tí wọ́n ń gbà ní àti Àbújá. Ẹ wọn wá fẹ́ kí á pín, wọ́n ní ta bá pín ìgbà kó ní yóò tó kan àwọn, ẹ̀rù ń bà wọn bàbá.
Koiki Media bringing the world closer to your doorsteps.
Ẹ̀rí pé àwọn bàbá kan ṣe méjì lẹ́kọ̀ọ́, bàbá Aláàfin, bàbá yìí nìkan lọ́sọ̀rọ̀ tó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀ díẹ̀.
A ṣì wà ní bíbáyìí ní It's Ògo Yorùbá Comedy and Award
Ṣùgbọ́n gbogbo àwọn bàbá wa, mo ń fi àsìkò yìí sọ fún wọn, mo ti send lẹ́tà.
Maybe the 10th of
Tí ó bá wù wọ́n, wọ́n bọ́ síta kan pé meeting, wọ́n ṣe fídíò pẹ̀lú wa pé àwọn fẹ́ lead wa láti gba Oòduà Republic.
January 2021.
Tó bá dẹ̀ wù wọ́n, wọ́n má jáde. Ṣùgbọ́n tẹ́ bá ti gbọ́ pàgbà lára géètì, àwọn ọmọ Yorùbá ládé. Ẹ mọ́ bẹ̀rù, àwọn ọ̀dọ́ Yorùbá ládé tá a fẹ́ bá yín jà. Àkọ́kọ́ bá àwọn bàbá yẹn jà ká tó bá àwọn olórí burúkú tí wọ́n ń tẹ̀ wá jẹ jà.
Ẹ̀yin tẹ́ bá ń wo, ẹ máa share.
Nígbà tí a bá fọnú lé wa tán láàtò sọ bí tí à ń lọ fáwọn yìí, torí pé ìyà tí ń jẹ Yorùbá tó. Gbogbo àwọn brọ́dà wa, àwọn sísítà wa, wọ́n kàwé, Wọ́n nìkan wọn lọ kọ́ṣẹ́ tí lọ́tọ́ bá parí yunifásitì, wọ́n nìkan lọ kọ́ṣẹ́ ọwọ́ yàdírẹ́sà. Àwọn tó jẹ́ bí àwọn ẹ̀gbọ́n ọkùnrin, àwọn kọ̀ wẹ́dà. Tí ìbá gbé Sunday Igboho jọmọ líle mi ni wàá mi wọn àìlè ní àgbẹ̀ bàbá mi, bàbá mi ò jẹ́ owó tọ́ mi léèwé débi pé ń jẹ́ pé mo fẹ́ parí ìwé kankan. Ṣé mi mo lè àgbèrè mi ọ̀bá ṣe kú, ṣùgbọ́n lára pé mi jẹ́ ọmọ líle tó bá kò ní kọ́ láti jà ìkọlọ́ papọ̀ líle láti lè mò ń fi agídí gba ẹ̀tọ́ mi lọ́wọ́ àwọn olórí burúkú yẹn. Ọwọ́ ajé kan gbà fún mi. Ṣùgbọ́n báyìí àsìkò ti tó tà ń lọlé. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ múra, ẹ lọ dira, ẹ lọ dira dáadáa. Ẹni bá fẹ́ kó gbọ́. Èmi ò bàbá gbà, èmi ò dúpọ̀ kankan mbẹ, ò ṣe kánsílọ̀ mi ò ṣe ká pọ̀t. Mo fẹ́ kórúkọ mi wà nù ìwé tàn pé Sunday Igboho ń bẹ ń bẹ nígbà tí Yorùbá gba òmìnira. Ẹ̀rọ ogún ọ̀dẹ bẹ́mi jagunjagun lèmi, ẹ̀rọ ọba mi. Nígbà tí ayé òfin tán nílùú Mọdákẹ́kẹ́, orúkọ mi ò lè tán mbẹ. Tó bá ti sọ ìtàn ogun 1997, wọn Sunday Igboho ó wá láti ìlú Igboho, ọkọlà orí báyìí. Bọ́jẹ́ 500 years, orúkọ mi máa wà mbẹ ni. Ìyẹn lè fẹ́ kọ́ ṣẹlẹ̀ ní ìtàn Yorùbá. Ọbẹ̀ tàbí gbogbo àwọn Yorùbá ká ṣera wa lọ́kàn, ẹ má jà bẹ̀rù, wọn ò lè ṣe nǹkan kan. Dúkòkò lajà ní kíní kan bẹ nígbó tí ń dún màá rú màá rú, kò sí nǹkan tí ń dún, ìbẹ̀rù Ọlọ́run lásán ni. Àmú apá á sì rí ẹnì kankan ò lè pa ẹnì kankan. Ẹ̀tọ́ wa là ń béèrè fún àdàsọ́pá afẹ́ bá yín jà. Ṣùgbọ́n tẹ bá sọ pé tó bàbá Awólọ́wọ̀ sọ pé tá a bá ti pé bàbá ọ̀nẹ́rẹ́bù wọn ní tá a bá ti 100 years kí kálukú ọmọ lọ tí ọba ti a ti pé ní 2014, ẹ jẹ́ a máa lọ nàá. Àní ọ̀wọ̀ gbogbo ọmọ atọ́jọ́ ọlọ́pàá, wọn ò ní fún wọn rank, wọ́n kọ́ lọ sóko Boko Haram. Àwọn ọmọ wa tó jẹ́ sójà, wọn ò ní fún wọn rank, wọ́n kó rank sáwọn fúrúwèrè tí wọ́n lápá. Ẹ̀rẹ̀ ń já rank àwọn ẹ̀gbọ́n tiwa àtàwọn bàbá wa, bróda wa, ẹ̀yìn kó rank sápá. Ẹ wá dá pẹ́ra ní wọ́n Nàìjíríà. Gbogbo tí wọ́n bá pa ní Àpápá lẹ́kọ̀ọ́, wọ́n fi ń tún Kaduna àti Kano sí. Ẹ bá gbéra látàbújá ń sìn gbèdé Kano dé Kaduna, ẹ wọ train tó fáyìn ní pẹ̀lú èsì. Ọ̀rẹ́ ẹ pé tẹ bá gbéra pẹ́ ń bọ̀ ní ilẹ̀ Yorùbá, tọ́ba kọ́kọ́ jálu kòtò kan ní áfítà Kogi, tí ọwọ́ ọkọ̀ rẹ bá ya, àwọn ọmọ kòrí bàbá ń gírò tó ń dàbọ̀ sọ létí pé wọnú gbóǹsó èlò bàbá rẹ ní àtìyá rẹ ṣé gbèsè ṣé ìjọba kẹ́lẹ́ lájọ́ ń sìn yẹn, ó yàtọ̀ síra wọn. Inú mi rò pé àwọn aráàlú èbó pọ̀ nbí. Ẹ bá dé ìlú èbó ń sìn, tó bá ti ní "Welcome to London" àwọn Amẹ́ríkà, wọ́n ní sí Yorùbá rò wọ́n ní àbí Ibo tó Haúsá ò ní wá, Haúsá wá wá kàwé. Àwa la mọ́ lọ ń fọ tọ́lẹ́tì mẹ́, àlọ́ sọdẹ, àlọ́ sí dírẹ́fà. Yorùbá ni Yorùbá àti Ibo ni ó ṣe dírẹ́fà. Àwọn la fọlẹ̀, àwọn la lọ ṣiṣẹ́ lu Ìbò, Haúsá lọ kàwé ńbẹ̀ ni. Àdéhùn àwọn ní wọ́n Nàìjíríà. Òótọ́ ọ̀rọ̀ ńgbà mi ọmọ ń kúrò ọbẹ̀ takọ Yorùbá ó ṣera wa lọ́kàn káfọ́ tẹ́lẹ̀. Àwọn kan mọ̀jà wù wá bámbám la yó.
Koiki Media bringing the world closer to your
Ọ̀dà ẹ̀yin tẹ́ jẹ́ kan wa, tẹ́ jẹ́ senator, tí àwọn wá yọ lórí burúkú pẹ̀lú gbogbo yàtí ń jẹ́ Yorùbá yìí, tó yẹ kẹ́ lead wa, kẹ́ tó wá lẹ́ fẹ́ ṣe president. Sọmọ pé tí ń ṣe èrè president kọ́lọ́kàn, ó yẹ kẹ́ pé gbogbo Yorùbá jọ ni pé níbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, ẹ ṣàlàyé, kẹ́ wá lead wa bọ́ta, káwá béèrè fẹ́tọ̀ wa, ẹ wá lẹ́ fẹ́ ṣe president. Ẹ lè ṣe é, ẹ ní ṣe campaign. Mo promise ọ̀rọ̀ á pa yín kó tó di jọ campaign ní ẹ̀kọ́. Mo fọlọ́ ń búra fún wọ́n sẹ́ni tó ṣe campaign, gbogbo yóò fìlú lẹ̀. Sẹ́fẹ̀ campaign fẹ́ ṣe àwọn náà lẹ́sà pè ká tẹ̀lé á yìnbọn sí látẹ̀yìn ni. Ọbẹ̀tà kẹ́ lọ ronú ẹ̀yin bàbá yìí, kẹ́ lọ ronú ẹ̀yin kẹ́ lọ ronú. Ọbẹ̀tà kẹ́ lead wa, kẹ́ bá gba Oòduà Republic.
Bẹ́ẹ̀ni.
Ẹ pín wa, ẹ pín wa, ẹ pín wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin bàbá wa ọba, gbogbo ẹ̀yin ọba wa, ẹ sì kẹ́sì girigiri kẹ́ ẹ pín wa. Ẹ má bẹ̀rù náà, owó tẹ̀ ń gbà yìí, yóò bá gbogbo nǹkan tó lọ́n fún yẹn lọ́rọ̀ fún wa. A ní epo, a ní omi, a ní gbogbo nǹkan. Àwa la máa gbádùn orílẹ̀-èdè wa jù. Gbogbo ìyàtọ̀ bẹ́ jẹ́ yín kò lè pé 2 weeks. Tàbá pín sí ẹ̀yin náà lè máa ṣe gbogbo ẹ̀.
God bless the CEO of Koiki Media.
Kí ló wá dé tẹ̀ ẹ̀ ń ṣe bámbám láyé?
Ọláyọmí Koiki tó rán wá sí
Ẹ wá tó ní ká máa bọ̀ ká tó wá máa ṣe campaign fún ẹ̀sìn president.
Láti wá gbọ́rọ̀ láti ẹnu bàbá Sunday Igboho.
Gbogbo kàkí máa ṣe ẹ sábà máa yàrá ọ̀dọ̀ yà àtàwọn ìyàwó yìí bá bọ̀ gbòòrò àbáyé jà.
Pàtàkì nínú àwọn tó
Nígbà tí mo sọ tọ̀ tó bàbá ọ̀sùn, mo ní bàbá ẹ sá lọ, èmi ò worry, but kó tó tó bíi 10 days, àwọn ọmọ kéékèèké ó jáde sí i, wọ́n wá lè pa, wọ́n lè pa, wọ́n lè pa, wọ́n lè pa. Exercise rẹ nìyẹn. Eléyìí tí ń bọ̀ yìí, wọ́n sì bẹ́ẹ̀ mọ́ ni. Eléyìí ni Yorùbá fi gbó tó wọ́n ẹ̀wọ̀n Yorùbá tẹ jẹ́ tèmi àtẹni tí ọ̀jẹ́ tèmi kọ́ fa etí ẹ̀ kọ́kọ́. Ẹ lọ ṣe oògùn, a máa tó rally yẹn ṣe.
Máa send àwọn ọmọ kọ̀ọ̀kan tí wọ́n ní oògùn gidi lọ́wọ́ kọ́ ọmọ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe fún yín. Ẹ lọ sí oògùn dáadáa. Oòduà Republic la fẹ́. Láìpẹ́ yìí, á dẹ̀ dúró.
No going back.
Àlùbáríkà tó tẹ̀lé Yorùbá tó wọ́n ti pa gbogbo àṣà Yorùbá jẹ́. Gbogbo àwọn Yorùbá ẹbí ń pa wọ́n, wọn ò rí ẹ̀kan jẹ mọ́. Gbogbo agbára tí bẹ́ẹ̀lẹ̀ Yorùbá ẹ kó lọ sí Àbújá. Ẹ bá ní tí bàbá ní Nàìjíríà rí, tó bá balẹ̀ sí Àbújá sí yóò ní Nàìjíríà fine. Yóò ní àwọn ọmọ Nàìjíríà sọ pé yẹn ń jà wọn, ẹ̀yin ẹ jẹ́ kó gbé wá sí Ìbàdàn àbí kó gbé lọ Òṣogbo. Nígbà bá gbé wá bàdàn tí ẹ bá lọ láàrin 5 days tí ò ní náà lò yọmọ kó ní yọ òkú iná máa tẹ́lẹ̀ l'Àbújá báyìí, kò ní lọ. Àwọn olókùnkùn inú èsì náà máa jókòó sẹ́ni tán, wọ́n á yanú lẹ̀. Àwọn ní house máa yẹ ẹ̀ tẹ́ ẹ̀rọ lọ́kọ́lọ́ wa ń pè nǹkan wá nìyẹn. Àdẹ̀pẹ̀rẹ̀ àwọn ní àwọn èèyàn ọ̀lẹ́nu, àwọn ọba wa ọ̀lẹ́nu. Ọba kan tó bá lè sọ fún mi kóun lẹ́nu kọ́ bọ́tà tó ṣe fídíò pé mi lẹ́nu. Ọba tó bá lága káṣù ní pàṣẹ fún àwọn tó ń pàṣẹ fún wọn lọ́jọ́ pé. Local government pé kó lè kọ́ wà tẹ́lẹ̀ ní mo fọlọ́ ń búra kò ní gbowó sùn àti ń pera wa lẹ́nìkan. Ọbẹ̀ ta kẹ́yìn bàbá wa, ẹ ronú kẹ́ pè wàdà kẹ́ kágbá lè padà sọ́wọ́ yín. Ẹ wo bàtà bàbá wa Adésọjí Adérẹ̀mí ń lo agbára. Àwọn bíire wọ́n ní òyìnbó ní kó lọ gbé Adésọjí wa. Adésọjí ní òun ò lè fòódò. Òyìnbó bá wá kọ́ bá òun ní Ifẹ̀, ó lo gbogbo agbára president ọmọ bọ̀ wá bá òun. Bó ṣe kágbára wà nìyẹn. Bọ̀ nísìn nígbà tí wọ́n bá fẹ́ ṣe gómìnà, wọn lọ bá àwọn bàbá Aláàfin, wọ́n mú nǹkan fún bàbá. Bàbá ó bá ẹsẹ̀lẹsẹ̀ ẹ̀ ti wọlé. Ẹ̀ẹ́ tó ń gbà tó bá wọlé tán, tí bàbá bá pè ó ní kí bàbá ó secretariat tẹ́ ẹ̀ bá lè wá máa yọ yọ lè yọ. Ṣé ìjọba nìyẹn? Ẹ wá sọ àwọn bàbá wa di ó ranù, kì í dẹ̀sẹ̀ lè sọ wọ́n di bẹ́ẹ̀. Àwọn
Koiki Media bringing the work closer to your doorstep.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ sùn.
Those watching us in diaspora, ẹ ṣé tẹ̀ ń wò.
Oòduà Republic la fẹ́.
Ẹ máa share, Collins.
A máa pín ni.
Ẹ máa share.
Àbá wọn sí mọ́, a máa jà àsìkò tító à ń lọ lé ní a sì lọ lé ní bàbá aláwa yìí. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn ọba kan tẹ́tì ọmọbìnrin kan ní Germany. Ìrọ̀ ọmọbìnrin náà ní kọ́ lọ́wọ́ ọlọ́sàfún mi. Wọ́n ní ẹ obìnrin dára yẹn, wọ́n náà tẹ́tì ẹ̀ torí kó sòdodo ọ̀rọ̀ fáwọn bàbá pé ẹ lọ parapọ̀ kẹ́ ìjà wa. Wọ́n wá ní kọ̀kọ̀rọ̀ wá sílẹ̀ Yorùbá. Ọmọbìnrin yẹn mọ̀ ń bẹ̀, mọ̀ fọlọ́ ń bẹ̀, tó bá ṣe tẹ́tí ọ̀wà kó sáà pè mí, èmi ọ̀lọ́ pàdé ẹ̀ ní airport pé ajọ́nẹ̀ láyọ̀ Murtala kò lẹ́kọ̀ọ́ àfàwọ́ lọ́wọ́ international airport síbẹ̀. Orí àwọn bàbá wa kan náà tí orí wọn burú, àwọn ni wọ́n lọ sọ airport wa ní Murtala International Airport. Wọ́n ti sọ lórúkọ tí wọ́n sẹ́ni wọ́n dùn. Oore kankan tó fẹ́ ṣe Fúlàní tí òbó ṣe fún Fúlàní, tí Fúlàní ó fi sọ orúkọ Yorùbá ní ẹ̀tí wọ́n fi kún Yorùbá ní ọ̀dọ̀ wọn, kò ṣẹlẹ̀ rí. Àwọn bàbá wa yìí ṣe èrè, wọ́n wá ní àwọn sọ airport tí wọ́n ní Murtala International Airport. Sẹ́gbọ́n ti yí wèrè àbọ̀ ìyá wèrè. So tí ọmọbìnrin yìí bá ń bọ̀ níjọ́ yẹn, agbára tí wọ́n bá ní tí wọ́n fi lè sọ pé kọ́mọ̀ wálẹ̀ Yorùbá, àwa fẹ́ mọ̀. Àwa lánàá pàdé ẹ̀ lẹ́kọ̀ọ́, á lọ pàdé dára lẹ́kọ̀ọ́. Èmi ọ̀ lọ lídìí ẹ̀ wálé níjọ́ náà ní ogun ọ̀sẹ̀lẹ̀ tí gbogbo ẹ̀ parẹ́ pẹ̀lú àgbàdo àwọn tó táwọn bá tó bẹ́ẹ̀, wọ́n pàdé wa ní airport tí dára wa ti ń bọ̀ lé, kọ́ pé kọ́mọ̀ wálé. Kí lẹ̀ ń ṣe gbogbo ilé ìwé bàbá wa? Ńgbà tẹ́ ẹ̀ ṣe ohun tá a fẹ́, wọ́n tún wá bú yín, inú yóò dùn. Bí ọ̀pá tí èkó tó ń bú yín, ó bẹ́ẹ̀ kẹ́ ronú ara yín, kẹ́ tẹ̀lé wa lẹ́yìn, kẹ́ ṣáájú wa ká tẹ̀lé, kẹ́ gbé à ń béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ yín ni nà án. Wèrè sún wèrè sún, tí wèrè bá sún kẹ̀kẹ́, wèrè máa bínú nà án. Gbogbo tá à ń fà yìí ké ebi ò lè pè mí. Gbogbo nǹkan tó lọ fún yàrá lọ́wọ́ fún mi, èyí fi pọ́n lé fi pọ́nra mi lé. Kò sí ẹgbẹ́ mi olójú sẹ́nitọ̀ mi náà tó ló lọ́ tèmi gan àṣẹ fíìmù náà ni. Ọ̀nẹ́rẹ́bù mi ò ló lọ́ tó mi, akẹ́kọ̀ọ́ náà wálé náà ni. Wọ́n fọ́ lọ́n búra ọ̀ ló lọ́ tó mi. Yéésì mo fi gbéra mi ká náà òsì wá kúrò lọ́wọ́ ọ̀ ló lọ́ tó mi. Wọ́n fọ́ lọ́n búra. Èmi máa ń sọ fún ọ pé wọ́n náà ọ̀nẹ́rẹ́bù tó wá bá mi sì pé kí n ṣiṣẹ́ wọ́n ní òló lọ́ tó mi, èló ló lè fún mi. Ẹ̀yin gẹ́gẹ́ fúnra yẹn para yín pọ̀ kájọ ṣe ìlú ọ̀gá mi tó da ẹ sọ̀dẹ̀ fún wa. Gbogbo ìlú èkó ṣe rí gbogbo wà nínú ọbẹ̀. Ẹ fún wa ní títì tó da, good road tó da. Ẹ fún wa ní ní lásìkò náà rẹ̀ báyìí. Ẹ fún wa lómi, ẹ fún wa security, ẹ mọ jẹ yòókù. Ẹ wo madam tó lọ pa ní gángan sí. Madam yẹn nílé epo, àwọn Fúlàní jí gbé. Wọn kọ́ lọ mú 50 million wá. Obìnrin ò tètè dá olówó rẹ̀ pa. Nílẹ̀ Yorùbá, Fúlàní pa. Ságbára Yorùbá ká sábà lágbára ká kó lọ Kaduna, ká lọ kidnap wọn, ká wọn pa wọn. Ogun ti nà àbágbára wa ká káwa gbéra akọrí Kánò, káwọn lọ kidnap wọn mẹ tí ò ní dogun, yóò ti dogun.
Wọ́n sílẹ̀ bàbá wa, wọ́n jí wa gbé. Ẹ̀yin senator wa àti ẹ̀yin honourable àtàwọn wèrè gómìnà, wọ́n sì jókòó. Tí Fúlàní bá wá jẹ ọkọ àwọn bàá mi ní Ṣakí àbí ń gbòó, tí wọ́n bá lọ ọlọ́pàá mu, wọ́n sọ fún mi pé kọ́ ọmọ lọlé àkọ́padà lọ́la ńgbà tẹ́wà kò lè tí ì dé tà tí wọ́n fi rìlíìsì Fúlàní tó jẹ gbogbo oko rẹ̀. Wọ́n ní ọ̀dà wa látòkè àti ẹ̀yin tí ẹ̀ ṣe bẹ́ẹ̀ àti àwọn.
Yeah, Mr. Chima John, we can see your reply here. This is Koiki Media bringing the work closer to your doorstep. This is Chief Sunday Igboho speaking about Oduduwa Nation. We all in support of Biafrans. We are all together. He's just making an address to Yoruba people. Thank you.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń tà wá, tẹ́ fi wá gbowó l'Àbújá, tẹ́ fi ajá.
AY Citizen, thanks for sharing. We are seeing you.
Wọ́n kàwé, wọ́n parí yunifásitì, wọ́n parí.
Koiki Media bringing the world closer to your doorsteps. Collins reporting live.
Tí ẹ̀yin dẹ̀ ń jayé, tẹ́ ẹ̀ ń lọ tẹ́ gbádùn, tẹ́ ẹ̀ wá ojútùú sí báwọn ẹ̀gbọ́n wa ó sì ríṣẹ́ gidi, ẹ wá jẹ́ kí wọ́n lọ fọ tọ́lẹ́ẹ̀tì ní London, fọ tọ́lẹ́ẹ̀tì ní Amẹ́ríkà káàkiri. Tẹ́ ẹ̀ bá wá nǹkan ṣe sí, ẹ pàdé tìrìntìrìn.
Mr. AY, bẹ́ẹ̀ ni ẹni tá à ń sọ gangan nìyẹn.
Ṣùgbọ́n gbogbo ẹ tí ọ̀rọ̀ Yorùbá bá múmú láyà yín, tó jẹ́ pé bí a ṣe ń jẹ gbogbo àwọn ọ̀rẹ́ wa tiwa tán kàwé àtẹ̀tí ọ̀kàwé gan tó yẹ kó ríṣẹ́ tí àwọn ẹ̀wò nísìn à ń lọ sékòó lánàá, àwọn ọmọ kéékèèké wọ́n máa ń ta gúgúrú nínú odò, àwọn ọ̀nàrẹ́bù tó wá pa mọ́tò ra gúgúrú sẹ́yìn kó lórí burúkú ni wọ́n kọ́yẹ́kẹ́ mọ́ sunkún ni. Àwọn ọmọ kéékèèké bí ọmọ 7 years, 8 years, dáwọn sáré tẹ̀lé mọ́tò ọ̀nàrẹ́bù pé kọ́ra sínsìn, wọ́n lè mú tó ra. Gbogbo ẹ̀yin ọ̀nàrẹ́bù tẹ̀ ń sílé àti senator àti gbogbo ẹ̀yin gómìnà àti federal honourable.
Once again, Koiki Media bringing the world closer to your doorsteps. Àwa ní bíbá ní 8 Ọmọ Yorùbá Award and Comedy Night. Chief Sunday Igboho speaking presently. Koiki Media bringing the world closer to your doorsteps. Tẹ́ bá ń wẹ̀ máa share. Thank you very much, AY Citizen. We cite you, sir.
Tẹ́ ẹ̀ lọ ń tà fún Haúsá àti Fúlàní, ẹ parẹ́ tìrìntìrìn.
Ọ̀gá.
Àbáríkà tó lọ pé àbáríkà tó lọ pé èyí tí bá sọ léde tó bá dọ̀la kẹwàá pa mí lé bọ́lá bá fàyè gbà yìí tí àyè bá gbà yìí, ṣùgbọ́n gbogbo ayé ló bí pé kí ni Ìgbòho ṣe fún yín, ẹ̀ tí ẹ̀ tó bẹ́ẹ̀. Wọ́n fi pọ́n yín lé, ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ mo fi pọ́n yín lé. Ẹ bá dẹ̀ mọ̀ pé ní ọlọ́pàá, ẹ mọ̀ kó wọn bọ̀. Ìbílẹ̀ tí mo ra lẹ̀ tẹ́lẹ̀ náà, mo ti mọ̀ pé gbogbo tí bá bá yín sọ ó dìjà, á sì dà, ó sì dìjà náà lèmi ń fẹ́ tẹ́lẹ̀, torí pé tẹ bá ti ń bọ̀ ní rìn yín èsì kò jàpàdé yín á lè jà. Sòyọ́ wa jẹ́ kí ìwà tí lọ́nà ẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ti múra dé. Ẹ̀yẹ bá mi jà, ẹ mọ̀ pé àwọn Yorùbá ti múra dé. Kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Aláàṣemọ́ ẹgbẹ́ wa ẹ̀yà máa lọ́ ń lọ wa, kálukọ́ wọn lọ́ ń lọ ẹ̀. Ẹ wá tún lẹ fẹ́ ṣe president, ẹ̀ ń sì èrè ni. Aláàṣemọ́ ẹ ti kálukọ́ wọn lọ́nà ẹ̀. Oòduà Nation láfẹ́, Oòduà Republic láfẹ́, àbá ẹ̀ ṣe mọ́. So gbogbo ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, abẹ́ lórúkọ Ọlọ́run, ẹ lọ mú, ẹ lọ sògùn dáadáa, ẹ try ẹ sògùn, ẹ múra lẹ̀, torí pé láìpẹ́ láì jìnnà ẹ gbọ̀ngàn sọ kùtùkùtù ó wu tábìlì ẹ̀tọ́ wa. Èyí tá a fẹ́ ṣe l'October 1st, wọ́n dàrú, ṣùgbọ́n eléyìí ṣe àkíyèsí àwọn bàbá yẹn mọ́ rárá, àti ẹ̀fẹ́ àsọ fún wọn mọ́. Àwọn ọ̀dọ́ là ń ṣe meeting káàkiri local government to local government tá a fẹ́ jáde kàn, torí pé àwọn bàbá tá à ń sọ fún, ọ̀tọ̀ ló ń tá à ń sọ, ọ̀tọ̀ ló ń tó ń ṣe, àti wá ní pé wọn already àti gbìjà wa, wọ́n fẹ́ bí àjẹ wa ni. Sọ fún díẹ̀ yìí, mo bẹ́ pẹ́ ọmọ ọ̀dọ́ lè Yorùbá àti àwọn diaspora tó gbé ẹtẹ wà káàkiri, ẹ múra. Ẹni tó bá wà ní chọ́ọ̀chì lásán, ogun ló ń bá wa jà. Ẹni tó wà ní mọ́sálásí, ogun ló ń bá wa jà. Tó ń sọ fọlọ́run pé Ọlọ́run gbalẹ̀ Yorùbá fún wa, arógun ni o. Kì í ti gbogbo alẹ́ làgbé mọ́ lọ́wọ́, kì í ti gbogbo alẹ́ lágbára láti láyà bá fẹ́ jà. Ẹ gbàgbé pé àgbẹ̀ tutù tàbí pé a sáyẹ̀nsì ní sọ òbí kan, a ní sáyẹ̀nsì ní sọ kankan tá a fi pín o, a jà láàbì pín. Ọdún eléyìí náà ẹ̀dẹ̀ ní òpin tí gbogbo wọn pín. Ẹ gbàgbé 2023 wèrè kan, ọdún eléyìí là á pín pátápátá, gbogbo káwọn kọ́ ọmọ ọlọ́ ẹ̀. Àfi tó bá jẹ́ pé ohun tá a fẹ́ ṣe rọrùn, àìní ṣe ní rọrùn, eléyìí ló dópin. Gbogbo ẹ̀ tẹ́ bá jẹ́ mọ́ wa, tẹ́ jọ́ nẹ́rẹ́kù, tẹ́ jẹ́ senator, tẹ́ jẹ́ governor, ẹ lọ ṣe meeting. Gbogbo ẹ̀yọ́ ọba, ẹ lọ ṣe meeting, ẹ sọ fún wa kẹ́ ẹ ti ṣetán láti gbìjà wa, kẹ́ ẹ dẹ̀ ṣe fídíò kárí kí gbogbo ayé ó rí pé ẹ̀yin gẹ́gẹ́ sọ pé ẹ ṣetán láti gbìjà wa. Ohun tó lè mú kí ogun ẹsẹ̀ tù nìyẹn. Tẹ́ ẹ bá ṣe fídíò yẹn pé.
Ti ṣetán o láti gbìjà wa o. Ẹ ṣetán láti gbìjà wa pé lídìí wa pé a fẹ́ Oòduà Republic o. Tẹ bá gbọ́ gbàgbà lára géètì àwọn ọ̀dọ́ Yorùbá náà dé. Ẹ mọ́ mi kàn, ẹ mọ́ bẹ̀rù, àwa la dé ta fẹ́ bá yín jà. Kì í ṣe fíìmù o. Èmi ò ní kankan fẹ́ gbà lọ. Èmi ẹ̀ ṣe táyà wà pẹ̀ fẹ́ fún lówó. Ẹ tọ́ bá dẹ̀ ló ń fún mi lówó ní kó ṣe fídíò kó bàtà kó fi pèlè.
Koiki Media bring the world closer to your doorstep. Collins reporting live. Àwa ní Ìbàdàn bíbá lẹ́ẹ̀kan sí the very much.
Àtẹ̀wọ́dà àtẹ̀wọ́, ẹ má lọ sà, ẹ má tí lọ sà, ẹ má lọ sà, ẹ jọ sà.
Ẹ gba award, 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 award.
Ẹ máa bọ̀ sà. Ẹ
Àwọn olúwẹ̀rẹ̀ tí wọ́n tó Bàbá Afeez.
jọ, ẹ jọ, ẹ dá. Ẹ máa bá wọlé bàbá bọ̀, ẹ máa gbé bàbá wa Ìtòrò bàbá wa.
Award.
Yẹn ẹ award yẹn bá mi fún Démọ́lá èyí tí ìlẹ́sọ̀ nígbà tí Yorùbá bá dúró làwọ́dù tó kàn mí, màá fún ẹ ní ₦1 million.
Bàbá, ojú òní tí ì náà ló máa tán ilé yóò ní ìyá àdìgbò.
Mr. DJ.
Kò bá ní wọlé díje.
Yẹmi Ẹ̀ṣọ́ Láríyá Bámi.
Aláríyá òṣè. Aláríyá òṣè.
Ikú parapọ̀, ikú mọ̀lẹ́, èrò parapọ̀, wọ́n máa
Koiki Media bringing the world closer to your doorstep.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ah, ẹ rí i pé lẹ́yìn ọ̀rọ̀ tí àgbà akíkanjú ògbóǹtarìgì ìlú mọ̀ọ́ká tí wọ́n sọ sí ìgboro ayé, ẹ rí i pé wọ́n fi àpẹẹrẹ rere lọ́lẹ̀ tó lágbára pọ̀. Mílíọ̀nù 1 náírà ni wọ́n ní kí Wálé Adéọba, wọ́n ní wọ́n gbà àwọn ò fẹ́ púpọ̀ mo gbọ́jọ́. Bí a ṣe ń ṣètò lọ́wọ́ ní àgbà nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbórí wọlé. Bàbá wa tí wọ́n ti jẹ́ ààrẹ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó dá dúró tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Iyẹmí, Dr. Iyẹmí Ṣòkúndé, àgbà gbèdégbèdè. Àwọn náà tún ní aláṣẹ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti móhùnmáwòrán tó ń ti ẹ̀kọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ èyí tí a mọ̀ sí Yes Communication. Níbo bàbá jókòó sí? Bàbá wa.
Thank you for watching us live.
Ẹ̀jẹ̀ wo ní ìlà ẹ̀ka àwọn.
Koiki Media bring the world closer to your doorstep. This Sunday, okay?
Àwọn jákàrí olúwa mi àwa rè
Ẹ dúró, ẹ dúró. Ẹ jẹ́ fi sọ. Yeah. This is the exiting of Chief Sunday Igboho. Once again, keep closer to your doorstep.
Wọ́n ní sẹ́ni bàbá wa ìyá wọn ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní afẹ́fẹ́ wá sí ẹ̀sìn fún aníbi ìnáwó lókè. Wọ́n lẹ́lò làwọn gbà. Wọ́n ní how many hours?
Yeah, Sine White for sharing with we are seeing you all. Koiki Media bringing the world closer to your doorsteps. Àwọn náà ní pẹ́ kúrò ní bíbá ní ìsìn.
Opportunity live. Gbogbo yín náà la kí ní agbára Ọlọ́run, a ò ní ṣe tì ní agbára Ọlọ́run gbogbo. Thank you very much. Thank you. Thank you once again. Koiki Media bringing the work closer to your doorstep. I remain Collins. Thank you. Have a wonderful day. I have my team here, Mr. Matthew. Yeah, Mr. Matthew, not Eniola Matthew. Thank you very much. Have a wonderful day. Have a wonderful
70 million CFA.